Ìgbà tí mo sọ fún àwọn èèyàn mi, wọ́n ní, "Ah, ọba kẹ̀, kí lẹ ní pẹ̀lú bàbá yìí?" Ah, ọmọbìnrin kan tí mo sọ fún yẹn pé Kilmon, màá ròyìn yẹn náà fún ẹ later. Tí mo fóònù ẹ, ó ní ẹ́, mo ní wọ́n dẹ̀ sọ pé sójà máa dé ọ̀dọ̀ wa within half an hour. Ó ní, "What?" Ó ní, "Bàbá mi, ẹ torí Ọlọ́run bẹ́ẹ̀ mi, torí àjọ wa náà awo ni." Ó ní kí n jọ kí òun bọ̀, òun bọ̀ sísìn, kí n ṣọgbọ́n dá wọn dúró. Àmọ́ níyẹn ò le tó bẹ́ẹ̀. Gbogbo ará àdúgbò ni wọ́n gbà, sójà ọkùnrin ló pe dúdú yìí. Kí ló? Wọn ò mọ tó wà láàárín ẹ̀mẹ́tọ́. Anyway, lóbìnrin yẹn bá dé, ọ̀nà ya fọ́tò ẹ̀. Gbogbo wa bá ṣàjọ ya fọ́tò ẹ̀ nígbà tó obìnrin yẹn dé pé torí ọjọ́ iwájú. Wọ́n tí èmi bá ń lọ, aṣọ òkè, aṣọ Ọ̀yọ́ gidi ni máa ń wọ̀. Aṣọ Ọ̀yọ́ gidi ni mo ń lò láti mo tí mo wà lé mi. Mo ti láṣọ òkè, tí mo wọ gbogbo ẹ̀ tí, nígbà táwọn tí a kúrò nínú ilé mi ní ilé yẹn tá a já síde síta báyìí, gbogbo ará àdúgbò wọ́n ṣe péjọ rẹ̀. Gbogbo ará àdúgbò tó ń wá ará àdúgbò ń bẹ̀ ní Creffield Road pé, ah, ọba ìlú òyìnbó, ah, dúdú yìí, dúdú yìí máa, ó máa rí, ó máa, àwọn ará oko tó ń gbé orí òkè wọ́n bẹ̀rẹ̀ sí bú wa. But nígbà tí àwọn sójà yẹn dé, gbogbo ará àdúgbò náà, ah, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́ torí mo béèrè, mo ní, "Kábíyèsí, ṣé mo lè ya?" Ó ní yes. So àwọn
Ọba wo ló wà lórí oyè nígbà tẹ́ ń sọ yìí?
Queen ni tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, ó ní.
Queen Elizabeth.
Yeah, Elizabeth II. Ó ní olówó àbẹ̀ ìgbà yẹn. So bí mo ṣe di pé tó ń lọ bẹ̀ nìyẹn. Nígbà tí mo wá ń lọ bẹ̀, wọ́n á ń bí wá, ìyà ń jẹ àwa nílé. Colonial mentality dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ní. Ah, ó ní tí prime minister, tí ọba election bá ṣe tán, ti win tán, tán dẹ̀ ti yan ẹlòmíì. Ó ní prime minister tó ti ṣe tẹ́lẹ̀, àwọn náà máa advice òun. Ó ní wọ́n dẹ̀ ń sanwó fún wọn, special money ni. Mo ní, "Kábíyèsí, ta ló ní?" Ó ní John Major. Obìnrin yẹn máa nice o. Tí èèyàn bá súnmọ́ dáadáa, ó nice. Torí abiyamọ ni, ó dẹ̀ ń hùwà abiyamọ. Mo dẹ̀ respect ẹ̀ gan fún gbogbo wọn yẹn. Ló bá ní John Major, ah, John Major kẹ̀. Ó ló sọ pé òun ti wá Nàìjíríà rí. Ó ní wà l'Ékòó. Òun lọ play golf. Ẹsẹ̀ òun ṣèṣe. So òun pẹ́ ń bẹ̀, òun mọ́wọ́ bẹ̀. Queen ò kúkú lọ bẹ̀ regularly bí òun ṣe sọ pé òun lọ, òun pẹ́ bẹ̀ bẹ́ẹ̀ yẹn. As a result, tó bá dẹ̀ máa yan àwọn tó máa advise king or queen, ẹni tó ti ṣe prime minister rí ni wọ́n máa yàn. So òun dẹ̀ sọ pé òun ti ṣe rí, òun ti gbé kó, òun ti gbé. Òun ló lọ purọ́, ló lọ sọ. Wọ́n ní kí n má sọ pé ó purọ́. Well, kí n kàn untold, máa mọ language tí wọ́n tó ń sọ fún mi. Wọ́n ní kí n má sọ pé ó purọ́. Kò rí bẹ́ẹ̀ ni, kò rí, ní tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ṣebí nǹkan kan náà ló mean. So John Major ló sọ fún àwọn pé ọba ìlú yìí gangan ló sọ fún mi. Then nígbà táwọn sójà yẹn délé ọ̀dọ̀ mi, wà á rí wọn bẹ̀. Tó ń délé ọ̀dọ̀ mi, Queen wá sọ pé, àwa wà nínú ọkọ̀, à ń lọ, à ń lọ. A dé Knightsbridge, Knightsbridge. Nígbà tá a dé Knightsbridge, Queen tó béèrè lọ́wọ́ pé àlejò tó ní kẹ́ lọ gbé ẹ sí, àwọn ní àwọn ṣẹ̀ṣẹ̀ dé Knightsbridge ni. Ah, ọba Queen wá sọ fún wọn pé, "Okay, if that is the case, take him to St. Paul's Cathedral." Kí n lọ mọ bẹ̀, kán fi bẹ̀ hàn mí, kán dẹ̀ fi gbogbo ilẹ̀ bẹ̀, àwọn bọ́n ṣe pa the first bishop, kán fi gbogbo yẹn. Nígbà tá a dé ẹ̀ débẹ̀, mo bá lójú kí n tó wọlé, àwọn Chinese, mo pàdé wọn lójú ọ̀nà àtàwọn míì tó ń nígbà tí mo dé ẹnu ọ̀nà church, mo fẹ́ fi hàn pé aṣọ Yorùbá ni. Mo túbọ̀, mo tún ṣe dáadáa pẹ̀lú aṣọ òkè. Gbogbo wọn bá ń fọwọ́ kàn ní wọ́n bá mi. Ìlú wo ni? Mo ní from Nigeria. Wọ́n ní from Nigeria?
Wọ́n nírú nǹkan tó dáa bá mo láà ní gbogbo ẹ̀. Ah, Bishop pàápàá ó shock torí kò mọ̀ pé a ní aṣọ tó dáa bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá ya fọ́tò pẹ̀lú mi, wọ́n fọwọ́ kan aṣọ mi, wọ́n fà wọ́n ṣe lẹ́yìn yẹn náà wá ní ká wọlé. Bishop bá mú mi káàkiri inú St. Paul's Cathedral, wọ́n dẹ̀ rí gbogbo ẹ̀, èmi náà dẹ̀ rí, wọ́n dẹ̀ sọ bọ́n ṣe.